Rọ́mọdánà wọ oṣù àpọ́nlé, oṣù gbígbàdúrà, máa wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Marhaban bika oṣù ìyọnu, káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbàdúrà máa wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Rọ́mọdánà tó jó lórí gbogbo wọn.
Ọlá tí ẹ ní kò máa ní tán, àwọn ọmọ tí ẹ bí wọn ò máa ní kú. Bówọ̀lá bàbá fà. Ẹbí gbọ́dọ̀ owó tí ẹ náà kò
máa ní kú.
Ọlá tí ẹ ní
kò máa ní tán.
Àwọn ọmọ tí ẹ
bí wọn ò máa ní kú. Bọ́lá bàbá Fátímà ta. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد أخذنا آل فرعون بالسنين ونقص من الثمرات، ونقص من الثمرات لعلهم يذكرون. وإذا جاءتهم الحسنة قالوا لنا هذه، قالوا لنا هذه، وإن تصبهم سيئة يطيروا بموسى ومن معه. ألا إنما طائرهم عند الله ولكن أكثرهم لا يعلمون. وقالوا مهما تأتنا به من آية لتسحرنا بها وما نحن لك بمؤمنين. فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات فاستكبروا وكانوا قوما مجرمين. ولما وقع عليهم الرجز قالوا يا موسى ادع لنا ربك بما عهد عندك لئن كشفت عنا الرجز لنؤمنن لك ولنرسلن معك بني إسرائيل.
صدق الله.
مولانا العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. عونك يا معين. وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، باطنا وظاهرا، وارزقنا العمل بهما بجاه ذاتك المقدسة.
اللهم آمين.
وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. وقل رب زدني علما. سنقرئك
فلا تنسى.
Àwa ìṣọ́ kúrò lọ́dọ̀ èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ìgbé, ẹni tọ́lọ́wọ́n ọba tó ti lépò nínú ìkẹ́ rẹ̀, ẹni tọ́lọ́wọ́n ọba tó ti bínú sí la fi ń bẹ lọ́hùn kọ́lọ́wọ́n ọba má lé wa kúrò nínú ìkẹ́ rẹ̀, kó má bínú sí wa.
آمين.
Pẹ̀lú orúkọ ọlọ́wọ́n ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run náà la tó fi bẹ̀rẹ̀ tẹ̀síìrù wa tá a máa ń ṣe láàfin bàbá wa Olówù tìlú Òwu, àkọ́bí Oòduà.
Ọlọ́run jẹ́ á rí bàbá wa pẹ́.
آمين.
Bàbá wa Olówu, Ọlọ́run jẹ́ mi wọ́n ogun fún wa.
آمين.
Ọlọ́run wọlá ìgbà láàyè tí wọ́n gba ẹ̀sìn láàyè nínú ààfin wọn, tí wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run ọba láàyè nínú ààfin wọn. Ọlọ́run, gbogbo nǹkan tí wọ́n ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa ṣe fún wọn.
آمين.
Èyí tó ti ṣe, Ọlọ́run má bàa jẹ́ fún bàbá wa Olówu tìlú Òwu.
آمين.
Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Olówu pọ̀ wọn ìyá wa nínú ilé, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
آمين.
Gbogbo àwọn ọmọ bàbá wa Olówu, ìró ìdùnnú láyọ̀ báyìí ni kò jẹ́ kí wọ́n máa gbọ́ lórí wa.
آمين.
Wọ́n bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn bàbá wa ní ìlú Òwu, látòrí bàbá wa Sultan of Owu Kingdom. Ọlọ́run bá wa ṣọ́ wọn dé láyọ̀.
آمين.
Jẹ́ wọ́n bá wa náà pẹ̀lú ìdùnnú àti ayọ̀.
آمين.
Wọlé Al-Qur'an al-Karim.
آمين.
Bẹ̀rẹ̀ látòrí bàbá Chief Imam of Owu Kingdom, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn.
آمين.
Àwọn ará ti di lábẹ́ wọn, Ọlọ́run jẹ́ àríra wa pẹ́.
آمين.
Gbogbo ẹ̀yin bàbá wa, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Ìyá wa lásàlátù, látòrí ìyá wa ààrẹ obìnrin mùsùlùmí ìlú Òwu, Ọlọ́run jẹ́ mi ìyẹn ogun.
آمين.
Gbogbo iṣẹ́ ládàá, iṣẹ́ ọlọ́run tá à ń ṣe nínú oṣù, Ọlọ́run má dùn wá ládàá.
آمين.
Àwọn ọ̀dọ́ pátá, Ọlọ́run jẹ́ ní àlùbáríkà.
آمين.
Ọlọ́run, Ẹ̀gbá Alákẹ́, Ẹ̀gbá Òkè Ọ̀nà, Ẹ̀gbá Gbàgùrà, má jẹ́ ó dàrú, má jẹ́ ó fẹ́ dàrú.
آمين.
State lápapọ̀, má jẹ́ ó bàjẹ́.
آمين.
Wọlá Al-Qur'an al-Karim, wọlá la hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
Ibi tí adé nínú tafsiru wa tí a ń bá lọ nínú Suratul A'raf, òun náà níbi tí Ọlọ́wọ́n ọba tó ti ń sọ ìtàn ànábì wa Musa alayhi salatu wa salam, tó ti ń sọ fún wa nígbà tí Musa tó lọ bá Fíráúnà, tí Musa dé pẹ̀lú àwọn àmì tá a fi rán, tó ń sọ pé Ọlọ́run ọba ló rán òun, tí Fíráúnà tó ní Ọlọ́run ṣe máa rán ẹ̀. Àwọn ẹ̀mẹ̀wá Fíráúnà wá ní kí Musa kó dúró lẹ́gbẹ̀ẹ́ kan àti Haruna, yé pé gbogbo àwọn tí wọ́n jẹ́ òpìdán nínú ìlú, wọ́n kó wọn jọ lẹ́yìn tí wọ́n jọ paná fúnra wọn tán, tí Ọlọ́run ọba ní kí Musa kó borí wọn. Ọlọ́run ọba ní síbẹ̀ náà, àwọn tí wọ́n gbà wọ́n gbà, àwọn tí wọ́n gbà wọ́n gbà tàwọn Ọlọ́run. Ọlọ́run ní àwọn tí wọ́n wá gbà yìí, àwọn Ọlọ́run ọba àwa fi ìyàn ọ̀dá àfi jẹ wọ́n níyà. Bẹ́ẹ̀ náà la ní kí àwọn nǹkan oko wọn kó máa dínkù, bóyá látara pé tẹ́bí bá wọ̀, tá a fi oúnjẹ tá a fi dẹ́rù bà wọ́n. Ọlọ́run ní bóyá látara bẹ́ẹ̀, bóyá wọ́n á gbọ́ ọ̀rọ̀ àwọn Ọlọ́run ọba, wọ́n á gbọ́ nǹkan tí Musa ń sọ pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni, Ọlọ́run ọba ò pé méjì. Ọlọ́run ọba ní pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń ṣe fún wọn nínú oore, wọn ò gba Ọlọ́run ọba gbọ́. Ọlọ́run ọba wá ní lẹ́yìn ìgbà náà, àwọn Ọlọ́run ọba náà làwa gbá Fíráúnà mú.
بالسنين ونقص من الثمرات لعلهم يذكرون.
Ọlọ́run bá ní nígbà tá a gbá wọn mú yìí, bóyá wọn á tatara bẹ́ẹ̀, wọ́n á fi rántí àwọn Ọlọ́run ọba pé àwọn Ọlọ́run ọba náà lọ́lọ́run àpé méjì. Ọlọ́run ọba wa ń tẹ̀síwájú pé ìsáájá àti òun mọ́lẹ̀ hasanatu qalu lana hazihi.
وإن تصبهم سيئة يطيروا بموسى ومن معه ألا إنما طائرهم عند الله ولكن أكثرهم لا يعلمون.
Làbí rán wa létí lánàá wípé ànábì Musa, lẹ́yìn tí Fìrìhàwọ́nà tó bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ gbogbo àwọn tí wọ́n gbà fún Musa, ìyà ní tún wá lé sí. Musa wá ń sọ fún wọn wípé ó sọ àwọn nǹkan mẹ́ta kan fún wọn. Alákọ̀ọ́kọ́ bẹ̀, òun náà ni ó sọ fún wọn pé kí wọ́n wá Ọlọ́wọ́n ọba lẹ́ni tó tó gbára lé, wípé Ọlọ́wọ́n ọba náà lọ́ba tó tó gbára lé, ista'inu billahi, pé kí àwọn ọmọ fíríà, àwọn ọmọ Bani Israẹla, kí wọ́n mú Ọlọ́wọ́n ọba ní olùrànlọ́wọ́. La fi sọ fúnra wa pé gbogbo nǹkan tó bá dé bá wa, ẹni tí yóò kọ́kọ́ gbà wá lẹ̀, òun náà lọ́lọ́run. Ẹni táwa lólùrànlọ́wọ́, òun ni Ọlọ́run. Kò.
Sólùrànlọ́wọ́ kan bì kan tó jọ lọ́wọ́ ọba lọ. Ẹlẹ́ẹ̀kejì tí Musa sọ fún wọn náà ni pé ó ní kí wọ́n ní sùúrù lórí gbogbo ìnira tó ń kàn wọ́n yìí. Gbogbo àdánwò tó bá débẹ̀ ní àtiwọ́ náà, sùúrù nìyẹn ní. Bàbá ní sùúrù tá à ń bẹ lọ́wọ́, ọlọ́wọ́n bá wá dé wá bá wa ń bẹ̀, á bí àbùkátà yẹn, á là wá kúrò nínú aburú yẹn. Ni Musa wá ń sọ fún wọn pé ilẹ̀ ọlọ́wọ́n ọba, ọlọ́wọ́n ọba máa ń jogún ẹ̀ fún gbogbo ẹni tó bá wù nínú ẹrú ẹ̀ ni. Ló ń sọ fún wọn pé akibatu ni Mahamuda, ìgbẹ̀yìn ọpẹ́, ìgbẹ̀yìn dáadáa, ó ń bẹ fún gbogbo ẹni tó bá bẹ̀rù ọlọ́wọ́n ọba, tó páyà ọlọ́wọ́n ọba, tó mọ̀ ọlọ́wọ́n ọba ọ̀kan ṣoṣo ní kò pé méjì. Lẹ́yìn gbogbo eléyìí tí Musa wá sọ fún wa, tí àwọn Fíríáúnà àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tí wọ́n dáwọ́ ìnira tí wọ́n fi ń kọ àwọn ọmọ Bani Ísírẹ́lì dúró. Ọlọ́wọ́n bá ní àwa tún wá ṣoore fún wa, tóore náà bá wá dọ́dọ̀ wọn, kọ́ọ̀lù
لنا هذه.
Nǹkan tí wọ́n máa sọ náà ni wípé a oore tó dé wá báyìí wáyìí, àwa náà lóore náà tọ́ sí. Ó yẹ kó rí bẹ́ẹ̀ látara pé àwọn làwọn dáa jù nínú ayé, àwọn làwọn ń ṣe dáadáa jù. Wà ní tó ṣe bí
سيئة يطير بموسى ومن معه.
Nígbà tí aburú bá sì wá dé wá bá wọn, nǹkan tí wọ́n máa sọ náà ni pé wọ́n á máa wá bílẹ̀mù ànábì wa Musa pé aburú tó dé wá bá wọn yìí, Musa àtàwọn tí wọ́n gbà fún, àwọn náà ni wọ́n fa burú yìí. Èpè wọn tí wọ́n ń ṣẹ́ fáwọn, òun náà ló ṣẹ́ láwọn lórí yìí. Alá.
إنما طائرهم عند الله.
Ọlọ́run bá ní gbogbo nǹkan tó ń dé bá oníkálukú wa nínú ayé nínú dáadáa àti aburú. Ọlọ́run ọba ní kò rí bẹ́ẹ̀, àwọn ọlọ́run ọba náà la fi gbogbo ẹ̀ kàn yìí.
ولكن أكثرهم لا يعلمون.
Ọlọ́run ọba ní ṣùgbọ́n ajá púpọ̀ nínú àwọn èèyàn á mọ̀ pé gbogbo nǹkan pátá ọlọ́run ọba ló ní. Gbogbo aburú tó bá kàn wá, ká mọ̀ pé ọlọ́run ọba ló fi kàn wá. Bí dáadáa náà bá sì kàn wá, ká gbà pé ọlọ́run ọba ló ní ó kàn wá. Ṣùgbọ́n ṣá àwọn ọmọ èèyàn nínú Suratul Fajiri, ọlọ́run ọba ní fa'ammal insana.
إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمني.
Tọ́mọ èèyàn bá ń kírun tó ń gbààwẹ̀ tó ń ṣe dáadáa, ọlọ́run bá ní ọmọ èèyàn ìzámọ̀bùtà láàrú.
ربه.
Gbogbo ohun tọ́lọ́run bá bá ń ṣe fẹ́ dà láyé àdánwò ni. Ó fún wa lówó, ó fún wa lálàáfíà, ó fún wa lọ́lá, ó fún wa lágbára. Gbogbo ẹ̀ta àrùbọ́yá ìgbádùn ayé àdánwò ló jẹ́ fún wa.
فأكرمه ونعمه.
Ọlọ́run ní tóun bá pọ́n ẹnìkan lé, tóun gbọ́lá fún, tóun ṣe dáadáa fún, tóun sọ́dé èèyàn nínú ayé, tóun ní kó jẹ́ èèyàn láàárín àwọn èèyàn ẹgbẹ́ ẹ̀.
فيقول ربي أكرمني.
Nǹkan táwọn èèyàn máa sọ náà ni pé ó yẹ kó rí bẹ́ẹ̀, ọlọ́mọ ọba gbọ́dọ̀ pọ́n wa lé. Ṣé bí à ń sìn, à ń yan náfìlà, à ń gbààwẹ̀, lẹ́yìn Ramadan a tún gbààwẹ̀ míì, ó yẹ kọ́ ló ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ wa ló dé bẹ́ẹ̀. Ọlọ́mọ ọba tún wá ní fàámà ìsáhámọ́tòtàláwù fàkọ́dára alẹ́.
وقدر عليه رزقه فيقول ربي أهانني.
Ọlọ́run ọba ní bí a bá tún wá mú ìdàkejì wá bọ́mọ èèyàn látara pé wọ́n ń sin àwọn ọlọ́wọ́n ọba, àwa kò dára rísíkọ̀.
عليه رزقه.
Ọlọ́run ọba ní a change kádàrá fún, a change system fún. Ó ń bẹ̀ wá lóòótọ́, ó ń tọrọ gbogbo ẹ̀ lóòótọ́, ó ń sìn wá lóòótọ́, ṣùgbọ́n ṣá àwa tètè dá lóhùn nǹkan tó ń fẹ́ nì.
فيقول
Nǹkan tó ń yàn mọ́ aṣọ náà ni wípé fàáyà
فيقول ربي أهانني.
yóò máa sọ pé ọlọ́wọ́n bá tiẹ̀ wá yẹpẹrẹ òun ládùúrú bóun ṣe ń sin lọ́hùn, ládùúrú bóun ṣe gbà fọ́lọ́hùn, ọlọ́wọ́n bá wá yẹ̀yẹ́ òun. Òun náà ní gbólóhùn tí àwọn ọmọ Fìrìhàwọ́ náà àtàwọn ẹmẹ̀wá ẹ̀ àti àwọn gangan táwọn náà ń sọ pé bá burú kan bá kan àwọn.
يطير بموسى ومن معه.
Wọ́n máa sọ pé Musa àti àwọn tí wọ́n tẹ̀lé náà ni wọ́n fa sábàbí aburú.
ألا إنما طائرهم عند الله.
Ọlọ́run bá ní kò rí bẹ́ẹ̀, Musa kọ́ ló fa sábàbí. Gbogbo ìtiwọ́ náà ń rò nínú ayé pé lágbájá ló ń ṣe ẹ́, tàbẹ̀dù ló ń ṣe ẹ́. Ọlọ́run bá ní ẹnìkan ò ṣe ẹnìkan. Gbogbo ìtó bá ń ṣe yín pátápátá inda Allahi, ọ̀dọ̀ èmi Ọlọ́run ọba náà ló ti ń wá.
ولكن أكثرهم لا يعلمون.
Ọlọ́run bá ní ṣùgbọ́n ṣá nínú púpọ̀ àwọn èèyàn á nígbàgbọ́ pé Ọlọ́run ọba náà ló ń ṣe é.
وقالوا مهما تأتنا به من آية
Fíríàwọ̀nà àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n wá ń sọ fún Mùsá báyìí wípé bó ti wù máa má ta tì náà bí.
به من آية لتسحرنا بها.
Wọ́n ní bó ti wù kí Musa kó kó gbogbo ọdún ayé yìí kó kó wá tó láti lè máa wá padà fáwọn lẹ́yìn tọ́jà ti jẹ wọ́n tí Musa ti borí wọn.
فما نحن لك بمؤمنين.
Ṣé ẹ mọ̀ pé ẹni tí wọ́n bá nà náà òun náà ń kú bọ̀rọ̀, òun náà ẹni tá a gbẹ́ lórí tó tún sì jẹnu wúyẹ́wúyẹ́. Wọ́n wá ń sọ fún Musa wípé gbogbo dọ́tò kó wáyé bó ti ń kó pọ̀ tó, gbogbo bó ti ń kó ṣe tó, àní gbà fún ẹ náà ni, àní tẹ̀lé ẹ náà ni. Nǹkan tó lọ́wọ́ bá sì fi rán Musa kì í ṣe dá àwọn àmì àwíjàre ni tí wọ́n máa fi challenge wọn pé Ọlọ́run ló rán, kìdẹ́ ń ṣe yẹ kán. Bá a ṣe sọ fúnra wa lánàá pé mẹ́sàn-án ní gbogbo àwọn àmì yẹn tọ́lọ́wọ́n bá kó fún Musa. Ọlọ́wọ́n bá sì dárúkọ bíi méje sí mẹ́jọ nínú súrà táǹkà yìí. Nínú ẹ̀ náà ni ọ̀pá Musa tá a ti ṣàlàyé àti ìfọwọ́bọ abíyá tí Musa tọwọ́ bọ abíyá ọwọ́ ọ̀tún tó yọ jáde tó mọ́lẹ̀ gbò tó borí ìmọ́lẹ̀ tòòrùn. Nínú àwọn àmì yẹn ni ọlọ́wọ́ gbogbo àwọn òpìdán ni àwọn tí wọ́n tẹ̀lé Fíríáwó náà àtàwọn ìjọ Fíríáwó náà, wọ́n wá ní gbogbo idán tó wù kí Musa kó mú wá, àwọn ò ní gbà fún un.
فأرسلنا عليهم الطوفان.
Lẹ́yìn ìgbà tí gbogbo ilé ìṣẹ̀lẹ̀ láàrin wọn tí wọn ò gbà, Musa bá wá bẹ lọ́hùn lé wọn lórí. Ọlọ́run bá ní àwa gbọ́ ìbẹ̀ lọ́hùn Musa fáàrí sálínà.
عليهم الطوفان.
Ọlọ́run bá ní àwa rán omi ńlá, àwa rán sí wọn kó máa wọnú ilé lọ bá wọn kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n rẹ́. Ọlọ́run bá ní aràn sí wọn.
والجراد.
Ọlọ́run bá ní lẹ́yìn tá a ṣe eléyìí, tá a rán omi sí wọn tó bẹ̀rẹ̀ sí kí òjò wọn ní ìjọ méje ló fi rọ̀. Òjò tí yóò dá tábà ní òjò ọlọ́jọ́ méje lélẹ́yìí tọ́lọ́ fi ń kí àwa. A ṣe wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, a ṣe yìí àti yìí àti wẹ́lẹ́wẹ́lẹ́, ìtó bá pọ̀jù náà ní akápánu. Èmi àwọlé mi àrí tó gbé mọ́tò lọ tó ń gbé èèyàn lọ. Bó ti pọ̀ tó yẹ táwa ní òjò yìí máa lágbára gan, kò tí ì tó ìdá kan nínú ìtọ́lọ́run rán sí àwọn ìjọ Fíráúnà náà.
الله أكبر.
Ọlọ́run bá ní àrùn sí wọn, òjò eléyìí á wọlé lọ bá wọn. Ẹni tó jókòó sínú ilé ẹ̀ jẹjẹjẹjẹ, Ọlọ́run á sì ní kó gbé lọ kó wọlé. Òjò òbínú gangan nìyẹn. Ọlọ́run bá ní arán eléyìí sí wọn fúnjọ́ méje.
والجراد.
Ọlọ́run bá ní lẹ́yìn tá a rán omi sí wọn tí wọn ò gbọ́, tá a wò bóyá wọ́n á tún ronú pé wàdà wọ́n á gba Musa gbọ́, wọ́n á tẹ̀lé nǹkan tí Musa ń sọ fún wọn. Ọlọ́run bá ní lẹ́yìn tí wọn ò gbà, a tún wá rán jàrádà, a rán àwọn kòkòrò ajẹnirun, kòkòrò tí máa ń wọnú oko tí á jẹ gbogbo nǹkan oko. Torí wọ́n ní lẹ́yìn ìgbà tí bọ́lá ń ṣe rán àwọn kìnìún yìí sí wọn, Ọlọ́run á rán sí wọn fúnjọ́ méje. Ó rán omi, omi yẹn ó rọ̀ fúnjọ́ méje. Nígbà tó mi yẹn bẹ̀rẹ̀ sí ní pa nǹkan rẹ́, tó mi ń gbé nǹkan lọ, gbogbo nǹkan oko wọn tí wọ́n gbìn tí ò so tí ò jáde. Wọ́n wá lọ bá Musa pé ṣé kìí ṣe ìbínú Ọlọ́run lélẹ́yìí? Wọ́n wá ní Musa, báwa bẹ lọ́wọ́ bẹ́ẹ̀, báwa bẹ lọ́wọ́ kó tiẹ̀ dá kìíní yìí dúró. Tó bá fi lè dá dúró fáwọn tó dá dúró, Àdéhùn wọ́n ṣàdéhùn pé pẹ̀lú ògùn Ọlọ́run, nǹkan tó ń fẹ́ tó fẹ́ kó àwọn bàbá Ísírẹ́lì tó fẹ́ kó wọn kúrò nínú ìlú, á yọ̀ǹda fún ẹ kí wọ́n máa tẹ̀lé ẹ lọ, á sì gbà fún wọn Musa. Wọ́n sọ bẹ́ẹ̀, Musa bẹ̀ lọ́hùn lẹ́yìn láàrin ọjọ́ keje, òjò yẹn dá lẹ́yìn ọjọ́ 7. Ọlọ́run fi wọ́n lẹ̀ fóṣù kan, wọn ò gbọ́. Wọ́n ní àmúsá àwa la iṣẹ́ wa níjàre, òjò tó rọ̀ yẹn kò ń ṣe òjò kínní, ó kàn déédéé rọ̀ ni. Ọlọ́run ní àtúwá rán kòkòrò sí wọn, a ní kó jẹ gbogbo nǹkan oko wọn. Wọ́n ní bójú ẹ̀ dẹ̀ ṣe dá, gbogbo nǹkan oko wọn bẹ̀rẹ̀ sí ní yọ láàrin oṣù kan yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbádùn. Ìgbà tí wọn tún wá gba Musa gbọ́, tí wọn tẹ̀lé Musa, Ọlọ́run bá tún wá ní yá kòkòrò tó máa jẹ gbogbo nǹkan oko wọn. Ọlọ́run bá tún bá ó tún rán sí wọn, ìyẹn náà tún bẹ̀rẹ̀ sí ní jẹ nǹkan oko wọn fódìdí ijọ́ 7. Lọ́ba tún wò pé ah, irú àdánwò wo tún lè léyìí? Ó yá, Musa tó bá wà bẹ lọ́hùn pé Ọlọ́run ọba ẹ̀bọ ti máa ń pè é. Musa bá tún bẹ lọ́hùn pé ẹ tún ní kò gbà tó bá ti torí eléyìí lẹ́yìn eléyìí, a máa gbà wọ Musa gbọ́, àwọn bàbá Ísírẹ́lì á yọ̀ǹda wọn fún ẹ. Wọ́n tún ṣe bẹ́ẹ̀ fóṣù kan, wọ́n rí gbádùn, wọn ò tún gbọ́.
والقمل.
Ọlọ́run bá ní lẹ́yìn tí kòkòrò ajẹnirun nì tó jẹ gbogbo nǹkan oko wọn, tó jẹ́run táwọn tí wọ́n gbọ́, táwọn Ọlọ́run bá tún fi àlàfo tá a fi àlàáfíà sí fún wọn, lábá tún wá rán iná, kòkòrò iná. Àwọn kòkòrò, ẹ̀yin àgbàlagbà tí máa morúkọ tẹ̀ ń pè é, Ọlọ́run bá ní àtúnrán yẹn sí wọn. Iná yẹn bẹ̀rẹ̀ sí ní jẹ gbogbo yìí tí kòkòrò tìbí tó wá ní oṣù tó lọ lọ́hùn ṣáà pé oṣooṣù ni wọ́n á fi rí gbádùn, wọ́n á fi ọjọ́ 7 wọ́n á fi jẹ̀yà. Ọlọ́run bá tún ní kí ìyẹn náà tún wá jẹ gbogbo nǹkan wọn run. Ìyẹn náà tún bẹ̀rẹ̀ sí ní jẹ aṣọ wọn, ó bẹ̀rẹ̀ sí ní wọnú ilé wọn, ó ń jẹ gbogbo nǹkan wọn. Ọlọ́run má ṣàwọlá ìbínú tó dẹ sí àwọn ọmọ Fáráò, ìbínú wọ Ọlọ́run má dẹ sórí ẹnì kọ̀ọ̀kan wá wọn.
آمين.
Àìmọye ẹ̀ṣẹ̀ táwa náà ṣẹ̀, Ọlọ́run wọlá oṣù Láyélátù, oṣù àlùbáríkà táwọn wá Láyélátù Kọ́dírì, Ọlọ́run ṣàforíjì fún wa. Wọn náà ló ní a máa wí lẹ́nu Ànábì wa Muhammad pé Allahumma innaka afuwwun
تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا.
Subhana rabbina rabbil
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Káàbọ̀ Rọ́mọdánà, ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn, àmà wọlé máa rọra, oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé, ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Rọ́mọdánà tó jó lórí.